Ṣàbẹ̀rẹ̀ ogun yẹn, ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. So ó máa bọ́ bàtà ní kó tó kọjá. Ìgbà tí wọ́n ṣàbẹ̀rẹ̀ ogun yẹn, wọ́n ṣàlù, wọ́n wá ní ẹ̀hẹ́n pé wọ́n ti ó sọ fún mi pé Boko Haram débi wípé wọn gbọ́dọ̀ jẹun, wọn gbọ́dọ̀ jẹ rice, wọ́n níjọba ló ní rice, wọn gbọ́dọ̀ jẹ̀wà, wọ́n níjọba ló lẹ́wà, wọn gbọ́dọ̀ mú gàrí, wọ́n níjọba ló ní gàrí, wọn gbogbo nǹkan pátápátá wọn gbọ́dọ̀ jẹ lẹ́yìn èso Mẹ́kà. Èso Mẹ́kà yẹn wá jẹ́ díbínú. Kíní díbínú yẹn ṣe bẹ́ẹ̀ mọ̀ tó máa ń dùn bí ṣúgà yẹn. Díbínú yẹn àti ṣáì nìkan ni wọ́n gbọ́dọ̀. Díbínú yẹn, wọ́n á po tíì, kíní tíì ṣáì yẹn, kíní tíì ṣáì yẹn, ó nìkan ló fún wọn láṣẹ láti mọ jẹ. Wọn gbọ́dọ̀ jẹ rice, wọn gbọ́dọ̀ jẹ wà, everything haram ni. Aṣọ gan, lẹ́yìn pé aṣọ wa gbọ́dọ̀ gbálẹ̀ dáadáa because haram ni.
Nàìjíríà yìí náà àbí ló ní àwọn kan yìí ti ṣẹlẹ̀? Bí ọdún wo nìkan tẹ̀ sọ yìí ti ṣẹlẹ̀?
2009 ní 2009 June.
2009.
June.
Ní North.
2009 gangan, 2009 gangan ló ṣẹlẹ̀.
State wo nìyẹn?
Borno State.
Borno State, okay, yeah, okay, à ń gbádùn yín.
So Borno State ló ti ṣẹlẹ̀. So 2009 ó ní, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbádùn yín mà.
Ẹ̀hẹ́, 2009 ó ní kíní incident yẹn ṣẹlẹ̀ tí wọ́n ja ogun yẹn ní 2009, 2010 tó fi wọ́ 2011 ní fi jogun yẹn lójú tèmi nígbà yẹn kí n tó wá kúrò ní 2015. So ìgbà tí mo ti kọ́kọ́ wálé ní 2012, mo tún padà, mo wá lọ, mo ń bọ̀. But ìgbà tó wá di, ok, so bí wọ́n ṣe wọ́n á ní pé kán má jẹ ipe gbogbo nǹkan tí ìjọba bá ṣe o, ìjọba bá kó bọ́ta o, ipe haram ni. Side ibo ní Borno bá ní tẹ̀sán Maiduguri, ní Maiduguri, torí senior day secondary school Maiduguri ni mo lọ, ó ti yé yín. Ibẹ̀ ni mo ti ka SS 1 to 3, but Ansarudeen ni mo ti ṣe, ni mo ti ka SS 3. Mo dẹ̀ lọ sí Success Campus 3, ibẹ̀ mo ti ṣe WAEC mi ní Borno State. So tẹ́ bá ti béèrè lọ́nà Galadima, lọ́nà Bulaburi Gànàrà. So ìgbà tó ṣàdí gbogbo time yẹn báyìí, wọ́n á ní kán má jẹ́ à a ṣáà rí i pé àdúgbò bíi tí àwọn kinní yẹn bá pọ̀ sí, tẹ́ bá ń ta kinní, kò lè move because ìjọba ló ṣe é. Díbínú yẹn nìkan ni àti tíì òun nìkan, àtúnfi tó bá yẹ pé wọ́n bá lọ jọ wọn, tán bá pa màálù, tán pa níbi ibẹ̀, tán pa tán sí ẹ̀hún, ìyẹn kò ń ṣe haram, but any other thing haram ni. Wọn jẹun mọ́nú ilé, haram ni gbogbo oúnjẹ ẹ inú Maiduguri, tẹ̀sán Maiduguri gangan ni. So haram ni gbogbo nǹkan tí ìjọba ṣe. Wọ́n ṣàbẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, wọ́n wọlé, wọ́n wọlé dé díẹ̀ díẹ̀ tí wọ́n fi kọ́ àjàlẹ̀ tán, tí wọ́n fi kọ́ mosque sí orí ibi àjàlẹ̀ tí wọ́n kọ́ yẹn. Wọ́n kọ́ àjàlẹ̀ tán, àjàlẹ̀ yẹn báyìí ó dàbí àfihàn bàbí because ìgbà tó gun yẹn bẹ̀rẹ̀, wọ́n kó àwọn èèyàn, bí wọ́n ṣe ń kó àwọn èèyàn báyìí tó ń kó wọn, kó àwọn èèyàn lọ síbi àjàlẹ̀ yẹn. Wọ́n bá ti kó wọn lọ, wọ́n fún wọn ní cape, wọ́n máa fún wọn ní hijab tó máa balẹ̀, wọ́n máa kọ́ wọn ní la ilaha illallah, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n máa máa sọ, wọ́n máa máa sọ. Ẹni tí ò bá ti sọ, àwọn yẹn wá dún borí wọn, orí yẹn wá gbé sínú àgbà. Wọ́n ṣáà gbogbo àwọn tó bá ti sọ
Ẹ jẹ́ bá mú ti mọ́mí tó ẹ jọ ẹ bá mú tiwọn.
orí yẹn
Ìyá àdínì, ẹ wà kẹ́fọ́ mo kí dáadáa wọn bá wọn yà welcome. Ìyá àdínì, ẹ mú tó ó yà ń gbọ́ yín mà.
Orí yẹn wọ́n máa gbé sínú àgbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe lọ lábẹ́lẹ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bá ń ra ẹmọ èso, ẹ mọ̀ pé igi dóngóyárò, dóngóyárò ẹ̀ pé ó ní àwọn èso kéékèèké kan báyìí. Èso yẹn, wọ́n wá ní káwọn èèyàn máa ṣàjọ. Wọ́n wá ń ra èso yẹn gbà yẹn, wọ́n ń ra èso yẹn, wọ́n ń ra ike kan èso yẹn, wọ́n ń rà ní 2,000. Ẹnìkan wá wá ní owó wá ní ẹ mọ̀ sí èso mọ́, èso tẹ́ ẹ mọ̀ ń sàtẹ́ ń kó lọ yìí, wọ́n mọ̀ fi ń ṣe ọta àbọ̀ mọ́ ni. Wọ́n á ní èso bò irin mọ́ ní ọta àbọ̀ bó wọ́n ṣe fi èso sọta àbọ̀ yẹn bá ní ẹ mọ̀ wò wọ́n ní wọ́n fẹ́ jà. Àṣà tún kà kún pé ìjà bá wò, àwa ti wò pé normal bó ṣe máa ń ṣe lẹ́yìn òní ní Allahu Akbar, Allahu Akbar tí wọ́n máa fi hàn lẹ́yìn. Àfi bó ṣe di lọ́tọ̀ nìyẹn. Wọ́n ṣe ń yìnbọn, oríṣiríṣi ìbọn. Ìbọn tí AK-47 bá dún, ọ̀tọ̀ ní bó ṣe máa ń dún. Àwọn á kó ìbọn ọlọ́dẹ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá ń yìnbọn, táwọn tán nù ìbọn, tọ́ta bá ti tán nù ìbọn báyìí, wọ́n á ya bò wọ́n. Wọ́n bá ti ya bò wọ́n báyìí, wọ́n máa dún bó orí wọn lọ ní. Gbogbo àwọn ọlọ́pàá tán ká mọ́, wọ́n dún bó orí gbogbo wọn lọ, wọ́n sun police station dànù, wọ́n ya school, wọ́n wọ school, wọ́n pa gbogbo àwọn tíṣà, wọ́n pa ẹni tí ò bá ti wo kéèpù, wọ́n á pa. Gbogbo àwọn defence tí wọ́n á sọ wá ń gbà, wọ́n kó wọn lọ. Ọlọ́run ló mọ ibi tó ń kó wọn lọ. Ẹ ṣáà jàjà yẹn, jàjà yẹn, jàjà yẹn, jàjà yẹn. Daddy mi bá rí i pé ah, bí wọ́n ṣe ń bọ̀ àtàtàn lọ tán ń bọ̀ tán ṣe bó ológun. Daddy mi sàn ṣe àjàyè lájà àti fẹ́ ìjà tán lájàyè. Ọ̀sẹ̀ kan kọjá, daddy mi bò ní, daddy mi ò rí nǹkan rà mọ́ níta. Daddy mi ní ẹ̀wò, ó dà pé àmọ́ sá lọ báyìí o, because wà lélẹ̀ àwọn èèyàn báyìí tán bá ṣe ń gbọ́rọ̀ ìbọn làwọn èèyàn ń bímọ lójijì. Gbogbo ọmọ tí ò sì tó bí, bí ìró ìbọn yẹn ṣe ń dún làwọn èèyàn ń bímọ lójijì. Àyà àwọn èèyàn ń jẹ́ lómi ìbọn, ìró ìbọn lásán ti pa. So ibi tẹ́mi ti lọ wẹ̀ nínú toilet tí mo ti lọ wẹ̀, mo ní ó ti tójọ́ 3 lónìí, ẹ jẹ́ àlọ́ mọ́ dọ́gbọ́n bọ́ta ọ̀kọ̀ọ̀ká lọ mọ́ wẹ̀. Àwọn yòókù mi tán fẹ́ lọ wẹ̀, bí wọ́n ṣe gbọ́rọ̀ ìbọn, wọn bá lè bọ́ta lọ wẹ̀ mọ́. Mo ṣàṣàrí wẹ̀, mo wọlé. Ibi tí mo ti wẹ̀ tí mo ti kúrò, ìgbà tí wọ́n máa fi padà lọ ibi tí mo wẹ̀, ọta àbọ̀n 7 ni wọ́n sà kúrò ibi tí mo ti wẹ̀ tí mo ti kúrò. Ọta àbọ̀n 7 ó ní wọ́n sà kúrò ńbẹ̀. Daddy mi bá ní ẹ wò, Ni àwọn tí wọ́n wà ní inú ilé kejì, tán wà ní inú ilé kejì níbi ọ̀dọ̀ wa, wọ́n bá ní pé àwọn tí ń lọ o, àwọn ọmọ onílùú, wọ́n bá láwọn tí ń lọ, pé àwọn kò mọ ibi táwọn ń lọ, ṣùgbọ́n àwọn ṣáà máa máa lọ bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé káwa náà kúrò nílé. Wọ́n bá ní òkè ká kúrò nílé. Daddy mi, mọ́tò kékeré wọ́n dẹ̀ ń lò. Bí mọ́tò yẹn ṣe kéré tó, gbogbo àwọn èèyàn tó wà nílé pátá, daddy mi kó sínú mọ́tò. A ṣínú boot ni, a gbé táyà sókè, àwọn kan ká sábẹ́, àwọn tó máa jẹ́ Muslim, tó jójú Muslim, wọ́n da rug bò wọ́n lórí, wọ́n jókòó lé wọn lórí mọ́ bẹ́ẹ̀. Ibi tí mọ́tò wa ti ń lọ, bọ́n ṣe surround mọ́tò nìyẹn. Ìgbà tán surround mọ́tò, wọ́n ṣàna ọfà, wọ́n lo kíní ọfà, kíní dáńkò, ẹmọ dáńkò tá fi máa ń pẹyẹ ẹ, kíní dáńkò tó máa ń pẹyẹ yẹn bọ arò ni wọ́n wá fi sí ẹnu rẹ̀. Wọ́n ṣe fárò sẹ́nu rẹ̀ báyìí, wọ́n ṣe fi pé àwọn máa fi yin táyà ẹ̀rẹ̀ wọ́n pé tán bá ti yin táyà, tí táyà bá ti fọ́, àṣírí máa tú pé apá àwọn Christian ní mọ́tò. So wọ́n ṣàní daddy mi ṣàṣe ẹ, gbogbo yín ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kakẹ́. Aṣá bẹ̀rẹ̀, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní sọnù ní abá ní làwọn aládùúgbò bá jáde pé ẹ fi wọ́n lẹ̀, àwọn náà ń sá lọ ní bẹ́ẹ̀ ṣe rí pápá kan bá ní, "Ah, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ lọ pé ṣé ẹ̀ mọ̀ ni Muslim ni." Daddy mi ṣàǹṣàlá wọ́n ṣàkọrí mọ́ sí ẹ̀rìn, wọ́n ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, lójú ọ̀bẹ, lójú àdá, lójú ìbọn, lójú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe yìnbọn sókè ní bẹ́ẹ̀ ṣe start mọ́tò báyìí, wọ́n kàn ṣáà ń lọ ni, kàn ń lọ ni, àti ẹ̀mọ́ ibi tá à ń lọ. Ìgbà tá a dé ibi ojúgbó, mọ́tò bá dúró because kò sópin nínú mọ́tò mọ́. Àti ń rìn bọ̀, ọ̀rọ̀ tí mo rárá ń sọ yìí, àti ń rìn, àti ń sábọ̀ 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 sábọ̀. Bá a ṣe dójúgbó báyìí, daddy mi bá ní ó yá, kí kálukú bẹ́lẹ̀ eré ilẹ̀. Kálukú ti ń sá lọ, kálukú ti ń sá lọ. Àkànní mẹ́yà àwọn òkú tó ti kú lọ́nà là ń pàdé. Àbúrò mi tẹ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé dìde mọ́ sá lọ. Ńgbà tí ó tì báyìí, ó kàn rí pé ó ṣe wọ̀jọ̀ lọ lẹ́ẹ̀lẹ́ ni, wọ́n ti tá lọ́fà, ó ti kú, ọfà ti wà níkùn rẹ̀, kó kàn ṣubú ló kù. Wọ́n ti tá lọ́fà, ó ti kú. Inú igbó tá a dé, nígbà tó di bí ijọ́ kejì, a rí pé wọn ò sún mọ́ igbó yẹn. Ọkàn gbogbo wa ti ń balẹ̀ síbi tá a dé pé tó ibi tá a dé yìí, ká mọ̀ ṣe láìpẹ́ ló ń bẹ̀. Àwọn ọmọ onílùú náà, gbogbo wọn ti kí aṣọ, kálukú ti, àwọn tó fẹ́ kú ti kú sí ọ̀nà inú igbó. Àwọn èèyàn kú gan o, because ẹlòmíì ìpayà ló pa. Àwọn tó fẹ́ kú ti kú sọ́nà inú igbó. Bá a ṣe ń gbọ́rọ̀ ìbọn nínú ìgboro, bẹ́ẹ̀ làwọn èèyàn tún lára àwọn èèyàn lẹ́jẹ̀ ń dà lára àwọn obìnrin là ń gbé àwọn ọmọ kògbókògbó, làwọn ọmọ mi ti láìlọ́n bọ́wọ́ ní wọ́n ń gbé àwọn ọmọ kògbókògbó, ní wọ́n ń gbé oríṣiríṣi. Ah, ẹ wò ó, ní wọ́n ṣà ń ṣe sí ẹ nínú igbó táwa. Ìgbà tó yá tán súnmọ́ igbó yẹn, wọ́n juná síbẹ̀. Ẹnìkan wá wọ́ wá ní wọ́n ti pa Màmá Yusuf o, ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní a ní ha. Ibi tá a ti ń sá lọ láti kan big mosque kan. Ẹni tó bá wà ní north, ó máa mọ mosque yẹn.
Ẹ̀mí kan náà tó jí Kristi Jésù dìde kúrò nínú òkú gbé inú
Yẹn mosque yẹn wọ́n ń pè ní Mọ̀dínàtù, ó ní mosque yẹn lọ́nà. Ẹni tó bá wà ní Borno ṣe dáadáa máa mọ̀. So inú mosque yẹn, wọ́n wá ṣí sílẹ̀. Bọ́n ṣe wá sí mosque yẹn sílẹ̀, wọ́n wá ní kí gbogbo wa ká máa rọ́ wọnú mosque yẹn. Gbogbo wa ṣàrọ́ lọ wọnú mosque yẹn. Sheikh tó wà ní mosque yẹn ní pé kán dáná, pé ebi ti máa máa pa àwọn èèyàn, kán dáná fún gbogbo wọn, kán dáná fún gbogbo wa. Aláwọn ò rí Maggi rà, wípé nǹkan àwọn èlùbọ́ díẹ̀ ló kù nílé àti kúkà. Meanwhile, time yẹn wọ́n ti já gbogbo network. MTN nìkan ló ń ṣiṣẹ́, Airtel ò ṣiṣẹ́, Etisalat ò ṣiṣẹ́, Glo ò
Àgbọ̀yìn mọ́.
MTN nìkan ni wọ́n rí já. MTN yẹn nìkan ó ní line tó ń ṣiṣẹ́ nígbà yẹn. So bí a ṣe dé inú kinní yẹn nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ escape lélẹ̀, time ìgbà tí wọ́n bá ń kírun lẹ lè ráyè escape. Tó bá ti di pé wọ́n tí kírun, tí wọ́n bá ti pèrún báyìí, àwọn tó fẹ́ escape, wọ́n á ti sá lọ, wọ́n á máa escape because wọ́n á lọ kírun. So ìjọ yẹn, ìjà ilé yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó wá di 2011, mo bá ń bọ̀ nu mọ́tò, agbé mọ́tò, a bá ń bọ̀. Nígbà tá a dé Abaginaram, mo gbéra láti Blaburinganaram láti school, mo dé Abaginaram. Bá a ṣe dé Abaginaram báyìí, wọ́n kàn surround mọ́tò wa ni. Bá a ṣe surround mọ́tò wa báyìí, wọ́n kàn ní kí gbogbo èèyàn bọ́lẹ̀. Gbogbo wa bá bọ́lẹ̀. Meanwhile, tán bá dúnbó èèyàn tán bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lá ẹ̀jẹ̀ tí wọ́n dúnbó èèyàn lọ́rùn yẹn, wọ́n á lá ẹ̀jẹ̀ yẹn. Tí wọ́n bá lá, wọ́n máa ya wèrè. So bọ́n ṣe ní kí gbogbo wa bọ́lẹ̀ nìyẹn. Nígbà tí ní gbogbo wa, wọ́n kàn ṣe Allahu Akbar, wọ́n kàn mú orí driver, wọ́n kàn rẹ́ orí driver bọ́lẹ̀ ni. Allahu Akbar, driver ń já pàtìpàtì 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 ń sálẹ̀. Bọ́n ṣe wo àwa yòókù báyìí, ọkàn mi ti lọ, mo tiẹ̀ ti kú sára ná. Bọ́n ṣe wo àwa yòókù báyìí, wọ́n wà wá, Ọlọ́run ló wá mẹ́mí tó wọnú wọn. Bóyá Jésù ti ń tẹ̀lé mi nígbà yẹn náà ló wọnú wọn ni o, mi ò mọ̀ o. Wọ́n kàn wá wa yòókù báyìí, wọ́n ní gbogbo yín ó yẹ fọ́n dànù. Ibi tá a tún sáré dé níbi ọ̀dọ̀ àwọn sọ́jà, àwọn sọ́jà ní pé ká mọ̀ sá lọ because bọ́ǹbù ti wà láàrin táwọn ṣe ń wò. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bí bọ́ǹbù bá wà níbì kan, ojú tó bá ti fẹ́ explode báyìí, gbogbo ilẹ̀ yẹn, gbogbo ibi, gbogbo surroundings yẹn, ó ti máa change, á ṣe bí ẹni pé òjò fẹ́ rọ̀.
Bó ṣe máa rí nìyẹn. A ti kọ́kọ́ change bọ̀, ilẹ̀ yẹn máa máa gbóná, ilẹ̀ yẹn máa máa gbóná. So bí ilẹ̀ yẹn ṣe, bí tílẹ̀ yẹn bá ti ń gbóná báyìí, ajọ́ pé ó ti fẹ́ explode nìyẹn. Gbogbo yín ní láti sá lọ. If not, ẹni tó bá wà níbẹ̀, ó máa pẹ́ nìyẹn. Aṣáàdélé lọ́jọ́ yẹn. Nígbà òdìjọ́ kejì tá a lọ school, 2011 yẹn mo ti ń kọ WAEC. Bá ń ṣe dé nìyẹn. Ìgbà táwọn ará bíi adé, wọ́n kọ́kọ́ kó gbogbo àwọn civil defence lọ. Àwa yòókù sásábẹ́ mọ́tò, sásábẹ́ tébù. Bá a ṣe sásábẹ́ tébù yẹn, physics mo dẹ̀ ń kọ́ ń gbà yẹn. Mo ní ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹja kúkú sílò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí, ẹ má bínú. Ṣe rí, mo kàn fẹ́ sáré add nǹkan kan. Ṣe rí, ìwọ tó bá rò pé irọ́ ni mummy wa ń pa, mo fẹ́ kó o mú fóònù ẹ àbí laptop ẹ àbí tablet tó bá ní, tó jẹ́ another gadget tó bá ní, máa search kìíní yẹn. Ṣe rí, each thing tẹ́ ń sọ látàárọ̀ ni mò ń search níbà yìí o. Kò sí ìtẹ́ ìsọ tó jẹ́rọ́. So mo ń anybody tó bá ń rí bí pé bóyá wọ́n fọ́ọ̀mù ẹ̀ ni, ìwọ náà kọ̀ lọ́ máa kọ̀ máa search pé 2009, kí ló ṣẹlẹ̀ láàrin àwọn Boko Haram àti àwọn police? Kí láwọn nǹkan tó ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe ń pa àwọn èèyàn? Ṣé wọ́n ń dá mọ́tò dúró tó ń pa àwọn èèyàn ńbẹ̀ lóòótọ́? Ìwọ náà máa search ẹ̀ kó máa wò bẹ́ẹ̀. Torí reason tí mo ṣe search kìíní yẹn ni pé tá a máa padà post part tí ń sọ̀rọ̀ yẹn, àwọn máa gbé reference yẹn síbẹ̀ so that àwọn èèyàn á lè máa rí pé kì í ṣe nǹkan téèyàn kan make lórí nǹkan tó rí ni. So God bless you. Ẹ lè mo dẹ̀ ẹ̀rọ yín wá bá wa WhatsApp dáadáa, ẹ dẹ̀ máa bá wa share káwọn èèyàn wá gbọ́ àwọn àṣírí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. God bless you. Ẹ kọ́ mo kí dáadé ọmọ bàrún náà. Ẹ welcome, sir. Ṣe continue ma.
So ìgbà tí bá a ṣe sáde ibì kan, ìgbà tá a yà sáde bẹ́ẹ̀, wọ́n ti already dùnbù driver o, bọ̀ wọn ò gbé. Ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n fi rí orí ẹ̀ bọ̀lẹ̀. Wọ́n fẹ́ mọ rẹ́ orí kálukú bọ́lẹ̀ nǹkan kọ̀ọ̀kan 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 ni. Bọ́n ṣe wò báyìí, wọ́n kàn ní ó yá, gbogbo yín ẹ sá. Ibi tí mo ti ń sá, tọ̀rẹ́ mi ti ń ṣe o wá dúró wù mí. Ah, mo ní wò ó àti ẹ̀mọ́ bí tá a fẹ́ sá lọ báyìí, because mo ní ọ̀rẹ́ kan tá a jọ jẹ́ Yorùbá. Yorùbá ni sọ́jà kan gbọ́ tí yẹn sọ sí mi tó ń ṣe ó dáa, a máa yà bí báyìí, ó dàbọ̀ nìyẹn o. Bí ìmọ̀ bóyá ilé lèmi máa dé sí báyìí o. Yorùbá ló gbọ́ tá a jọ ń sọ, ló fi ní ẹ kúrò ń bíbá, ẹ sáré kúrò ń bíbá yìí náà, ẹ kúrò ń bíbá yìí náà, torí mi ì fẹ́ kí ó dàbí pé bọ́ǹbù ti wà ní bíbá yìí, bọ́ǹbù ti wà ní bíbá yìí, ẹ kúrò ní side bíbá yìí. Bá a ṣe sá nìyẹn, tá a sá mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà ogun Boko Haram yẹn ní 2009 náà yẹn, àwọn sọ́jà pa àwọn Boko Haram, wọ́n pa wọn gan, tó yẹ pé àwọn sọ́jà tiẹ̀ ti kọ́kọ́ ń para wọn, because uniform tí sọ́jà wọ̀, òun náà ni Boko Haram wọ̀. Wọn ò dára wọn mọ̀, wọn ò dára wọn mọ̀, wọ́n ti ń para wọn kó tó di pé wọ́n wá padà wípé àwọn ń para wọn o, àwọn ò dára wọn mọ̀. Wọ́n wá change ẹ̀ sí colour. Colour yẹn wá jẹ́ colour bí iyẹ̀pẹ̀, colour yẹn wá jẹ́ colour bí iyẹ̀pẹ̀ báyìí. Gbogbo wọn wá mú nǹkan sínú gutter, wọ́n mú nǹkan sínú gutter. Inú gutter yẹn, àwa náà gba stage inú gutter yẹn kọjá, torí àmúkùn sínú gutter báyìí ìlànà fi ń jáde.
Eléyìí Mo sì ń tẹ̀ tẹ́lẹ̀ o, ó wà di kùtì.
Ẹ́ Kí lẹ sọ?
Mistake. Ẹni ẹ ṣe mistake ni.
Ẹ go ahead. Ó dà kí wọ́n bá yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So bí a ṣe ja ogun yẹn, tá a jà àjàjà bọ́.
Online, please, sorry.
So bí ogun yẹn ṣe wá, tá a jà jà jà, bí mo ṣe ń sọ yìí, ìròyìn kan tó àfojúbà níbọ̀ ẹni tó bá wà níbẹ̀, torí bẹ́ẹ̀ wọ́n bí mi sí Senior Day Secondary School ní Maiduguri. Ẹni tó máa mọ bẹ́ẹ̀ mo ti ṣe secondary school mi. Then Blabrin Ganaram ni mo ti kọ́, ni mo ti lọ parí SS2, SS3 kí n tó wá lọ sí campus kínní. Ẹni tó jẹ́, kí lorúkọ rẹ̀ wá, tó jẹ́ coordinator wa ní Success Secondary School, wọ́n gbé, àwọn Boko Haram gbé, because ọmọ Ghanaian ni. Wọ́n gbé nígbà yẹn pé àwọn fẹ́ pa. So Mama Yusuf lorúkọ ẹni tó kọ́ ọ̀sẹ̀, wọ́n dẹ̀ ti pa, ṣùgbọ́n àwọn àsọmọgbèmí ìfẹ́ dákọ tí wọ́n wà ń bẹ̀. So kọ́lọ́n dákun kó ṣàánú. Àwọn kìíní, àwọn ìrírí tí mo rí nìyẹn. Ó pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n àwọn nǹkan tí mo sì lè sọ, because ìgbà míì wà tí n bá rí tẹ̀blíkì, ẹ̀rù máa ń bà mí o, torí wọ́n jọ àwọn.